Olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èèyàn Peter Obi, ó mà ti kọ lẹ́tà, ó ti kọ ìwé pàtàkì ránṣẹ́ sí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń kóra wọn jọ láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, èèyàn èyí tí wọ́n ń pè ní National Coalition. Tó sì jẹ́ pé lẹ́tà tí Peter Obi tó kọ sáwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò náà ni wípé ó wu òun láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, àti wípé bí wọ́n bá lè fún òun ní àǹfààní tá fún òun láàyè, òun ò ní lò ju sáà kan lọ, ìyún ọdún 4 lórí àlééfà, èyí tó túmọ̀ sí pé lọ́dún 2020, 2031 ìlòun yóò gbé ìjọba sílẹ̀ wọ́ọ́rọ́wọ́, tóun ò ní ṣe sáà méjì ọlọ́dún 8. Ẹ rántí pé ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, the 20th of March 2025, ìní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Malam Nasir El-Rufai, Rotimi Amaechi, Káyọ̀dé Fáyẹmí, Babachir Lawal, Abdullahi Adamu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹni wọ́n kéde wípé àwọn yóò kó ara àwọn jọ gẹ́gẹ́ bí alátakò láti kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé àwọn ti rí i pé báwọn ò bá pawọ́pọ̀ tó ń kálukú lọ ń díje nínú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, Tinubu yóò tó fẹ̀yìn àwọn janlẹ̀ bó ṣe fẹ̀yìn àwọn janlẹ̀ lọ́dún 2023, nítorí pé àìsí ìbò àwọn lójú kan, àìfọwọ́sowọ́pọ̀ ló jẹ́ kó jáwé olúborí, tó sì lè léyìí àwọn ò fẹ́ kó tún ṣẹlẹ̀ lọ́dún 2027. Látìgbà yìí ilẹ̀ àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò náà láti ń ṣe oríṣiríṣi ìpàdé lórí bí wọn yóò ṣe lé Tinubu, ṣùgbọ́n ibi tí àwọn èèyàn ti wò pé wàhálà yóò dé ni pé ta ni yóò ṣe olùdíje wọn, nítorí tán ní ipò náà ó wu Àtíkù tó sì tó wu Peter Obi àti Amaechi náà. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé Peter Obi ó ti kọ lẹ́tà sáwọn Àtíkù báyìí o àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò wípé kí wọ́n gbà á yẹ̀wò ká jẹ́ kóun wá ṣe ààrẹ, àti pé òun ṣe ìlérí fún wọn, òun sì ṣetán láti tọwọ́ bọ ìwé àdéhùn bóun ò nílò ju sáà ọdún 4 lọ, nítorí pé nígbà tí yóò bá fi dọdún 2031, ipò yóò padà sọ́dọ̀ àwọn ilẹ̀ Haúsá, ìyún apá àríwá, lẹ́yìn tí apá gúúsù Southern Nigeria tó ti parí ọdún 8. Nígbà tó ń fìdí eléyìí múlẹ̀, agbẹnusọ Peter Obi, Yunusa Tanko, ó jẹ́ kó dìímọ̀ pé lóòótọ́ ni o, àwọn ti kọ lẹ́tà sáwọn Àtíkù wípé ká jẹ́ káwọn ṣe ọdún 4 níbi tí wọ́n ti ń fi oyè Seriki Maskan, èyí tó túmọ̀ sí pé akọni lójú ogun, tí wọ́n ti ń fi oyè náà dá Peter Obi lọ́lá, èyí tí Yunusa Tanko tó lọ bá Peter Obi gbà ní abúlé Pantami ní ìlú ìpínlẹ̀ Gombe. Ìní Yunusa Tanko ló ti sọ̀rọ̀ yìí. Ó ní Peter Obi ó ti sọ fáwọn Àtíkù pé ká jẹ́ kó ń ṣe ààrẹ, tó sì láwọn Àtíkù ń ṣèpàdé lórí ẹ̀ lọ́wọ́ láti wò bóyá wọn yóò fún tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ lò láti díje dupò ààrẹ fọ́dún 4 kó tó padà sí ilẹ̀ Haúsá.